Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí, àsìkò ìgbìyànjú àti àárọ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lóde sétìgbọ́n àti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn ṣáájú ẹgbọ́n àkọ́kọ́ tó sí ọ nínú ìròyìn náà. Ọwọ́ ẹ̀ṣọ́ àwọn tó jẹ́ tí ń gbógun ti ṣíṣòwò ìlú kó mọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, àjọ EFCC, ti bá àwọn ààrẹ ọmọ orílẹ̀-èdè China márùn-ún èyí tí wọ́n wa kùsà ilẹ̀ wa lọ́nà tí ò tọ́. Àwọn ọlọ́pàá ti ṣe ìkọlù padà sí àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ gànfẹ́ tí wọ́n fẹ́ wá ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo. Ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ló ti bá àwọn òbí kan tí wọ́n fi ọwọ́ àjẹ́ fi ṣe ìjìyà fọ́mọ wọn ọdún 12 fódìdí ọdún 2. Àwọn afurasí mẹ́rin tí wọ́n náwó nínú ikú ọmọ ọdún 17 ilé ẹ̀kọ́ kan ní ọwọ́ ti bà. Àwọn ọlọ́pàá yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ikú tó pa alága ọjà ní ìpínlẹ̀ Enugu. Wàyí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú àti ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC ló ti sọ wípé ẹ̀ka rẹ̀ lè ti ń bẹ ní ìlú Uyo ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ọmọ orílẹ̀‐èdè China márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ń wá kò sá wọn àlùmọ́ọ́nì inú ilẹ̀ bàbá tiwa lọ́nà tí ò tọ́ ní abúlé Ndito Eka níjọba ìbílẹ̀ Ibeno ní ìpínlẹ̀ Akwa Ibom. Ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwálé, òun náà ló ṣíṣọ lójú rẹ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ Àìkú Sunday wípé àwọn afurasí ọ̀hún náà ní àjọ ọ̀hún náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 29 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Oyèwálé ṣíṣọ lójú rẹ̀ tó sì fi orúkọ wọn náà léde. Lára àwọn tí wọ́n rọ́wọ́ tó òun náà ní Xiong Qingping, Liyi Xinbin, Chen Zheng àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí wọ́n rọ́wọ́ tó níbi tí wọ́n ti ń wa kùsà lọ́nà àìtọ́ ọ̀hún náà, tí wọ́n sì sọ pé iṣẹ́ ìwádìí yóò bẹ̀rẹ̀ sí ní lọ lórí àwọn wọ̀nyí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo lọ́jọ́ Àìkú Sunday yìí ni wọ́n ti gbéná kárí pẹ̀lú àwọn ọmọ gànfẹ́ ilé tí wọ́n ya lu iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà tó wà ní Njaba Division Headquarters, ilé tí wọ́n sì sọ pé àwọn ọmọ gànfẹ́ ọ̀hún náà ni ó ṣeé ṣe kí wọ́n jẹ́ àwọn ọmọ ikọ̀ ológun Biafra. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà jáde, Henry Okoye, ló sọ pé àwọn ọmọ gànfẹ́ ọ̀hún náà ni wọ́n wà nínú ọkọ̀ bọ̀gìnì mẹ́ta eléyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan sí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà. Ẹ̀wẹ̀, èyí náà ló mú kí àwọn ògbóǹtarìgì ọlọ́pàá ọ̀hún náà tí wọ́n kojú ìjà sí wọn, tí wọ́n sì ṣe àkọọ́lẹ̀ pé ọwọ́ bá bíi mẹ́ta nínú wọn, tí àwọn kan tí wọ́n sì farapa tí wọ́n sì fẹsẹ̀ fẹ́. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ wípé wọ́n rí àwọn ọkọ̀ Toyota Lexus 470 àti Mercedes Benz GLK pẹ̀lú Toyota Venza èyí tí wọ́n gbé wá, wọ́n rí gbà ní ọwọ́ wọn àti àwọn ìbọn kan pẹ̀lú ìbọn AK-47. Okoye sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, Àbòkí Danjuma, tó sọ wípé àwọn yóò rọ́wọ́ tó àwọn afurasí eléyìí tí wọ́n na pápá bora ọ̀hún náà pẹ̀lú ìgbójúgbóyà eléyìí tí wọ́n ní láti wá ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò lóyún NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti rọ́wọ́ tó tọkọ-taya kan, ọkọ ìyàwó tí orúkọ rẹ̀ jẹ́ Ndifrek Sunday, ẹni ọdún 38, àti ìyàwó rẹ̀ arábìnrin Victoria Sunday. Òun náà ni wọ́n rọ́wọ́ tó jẹ́ ẹni ọdún 28, tí wọ́n ń bẹ ní abúlé Ikot Ìporo Ìdòrò níjọba ìbílẹ̀ Ibom ní ìpínlẹ̀ ọ̀hún náà.
Wọ́n ní wọ́n fi ìyà jẹ ọmọ wọn obìnrin fún dídín ọdún 2 gbáko. Ẹni tó jẹ́ ọ̀gágun àwọn ẹ̀jọ́ aṣọ aláàbò NSCDC ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Ẹ̀lúyẹmí Ẹ̀lúwádé, òun náà ni ó ṣiṣọ́ lójúlé fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Sátidé Àbámẹ́ta yìí òpin ọ̀sẹ̀ tó kọjá yìí wípé àwọn rọ́wọ́ tó wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ìròyìn kan ní ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n sì fi tó wọn létí. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn nígbà tí wọ́n ti ọmọ ọdún 12 ọ̀hún náà tí wọ́n ti mọ́lé látàrí ibì kan. Nígbà tí wọ́n sì rọ́wọ́ tó wọn tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ni wọ́n sọ pé ọmọ ọdún 12 ọ̀hún náà ni ó ní ẹ̀mí àjẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́rin kan eléyìí tí wọ́n náwó nínú ìpànìyàn bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu ọmọbìnrin tí ilé ẹ̀kọ́ fásitì tí ń bẹ ní Lọ́kọ́jà Full. Àwọn afurasí eléyìí tí wọ́n rọ́wọ́ tó ọ̀hún náà ni ó jẹ́ ẹni ọdún 17 tó sì jẹ́ akẹ́kọ̀ọ́ ti ẹ̀ka biology department ní ilé ẹ̀kọ́ Lọ́kọ́jà ọ̀hún náà, léètì wọ́n ní wọ́n tí ó jí arábìnrin ọ̀hún náà gbé. Ẹnì kan tí wọ́n tún ní ó jí gbé pẹ̀lú rẹ̀ náà ní arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 21. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, SP Williams Ovie Aya, òun náà ló jẹ́ kí lè kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Lọ́kọ́jà. Williams ló sọ wípé ẹnìkan tó jẹ́ gbòógì nínú àwọn afurasí ọ̀hún lára àwọn mẹ́ta ọ̀hún náà ló jẹ́ ọ̀rẹ́ rẹ̀, òun náà ni ó hùwà láabi ọ̀hún. Wọ́n sì ti gbé ẹjọ́ òun náà lọ sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí lórí ìwà àwọn ọ̀daràn ní ìlú Kogi ọ̀hún. Ní ọjọ́ 11 oṣù tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n rọ́wọ́ tó arákùnrin Jeremiah Paul Àwẹ́ níjọba ìbílẹ̀ Chiko ní ìpínlẹ̀ Kaduna. Àwẹ́ ọ̀hún náà ni wọ́n sọ pé ó náwó nínú ìjínigbé àti ìpànìyàn ọmọbìnrin yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu ti náà wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí bí wọ́n ṣe ṣe ìpànìyàn ìpakúpa sí ẹni tó jẹ́ bíi bàbá lọ́jà, alága fún àwọn ẹgbẹ́ ọlọ́jà ní ìpínlẹ̀ Enugu ọ̀hún náà yan Ọ̀gbẹ́ni Stephen Aniago, eléyìí tí wọ́n ní wọ́n yìnbọn pa látọwọ́ àwọn àfúrásì agbénipa tí ó tí ì fojú hàn ní ọjọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tó kọjá yìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Daniel Ndukwe, ló ṣíṣọ lójúlé nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Àìkú Sunday àná yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ ìwádìí àwọn náà ni ó ti ń fi hàn wípé àfúrásì agbénipa ọ̀hún náà, òun náà ni ó gba ojú ọ̀nà Àníàgò tó gbà wá sí ojú ọ̀nà Amechi láti wá ṣiṣẹ́ láabi ọ̀hún náà kó tó di wípé ó yìnbọn òun sì ná pápá bora nínú ọkọ̀ kan tó fi ná pápá bora. Alukoro ọ̀hún náà ti wá ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí látàrí iṣẹ́ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ojú ọ̀nà ọ̀hún náà ní ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ yìí bí nǹkan bíi aago 8 àṣálẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà tó ṣẹlẹ̀. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa rí wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ láwà níbẹ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà tàbí nǹkan tàbí kejì tẹ́ ní láti bá wa sọ, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran àti sétìgbọ́n. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ̀mọ́ ìyáṣẹ́ o.
Audio Jungle.